Gbajúgbajà olórin orílẹ̀-èdè Nàìjíríà David Adédèjì Adeleke tí a mọ̀ sí Davido ni wọ́n bí sí orílẹ̀-èdè United States of America ní ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 1992. Ó kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ ní British International School ní ìpínlẹ̀ Èkó. Ó lọ ilé ẹ̀kọ́ gíga láti ka Business Administration ní Oakwood University ti Alabama, ṣùgbọ́n kò parí níbẹ̀. Ó kúrò láti gbájúmọ́ iṣẹ́ orin tí ó yàn láàyò. Ó padà sí orílẹ̀-èdè Nàìjíríà láti máa kọrin, ṣùgbọ́n bàbá rẹ̀ fẹ́ kí ó kàwé gboyè. Bàbá rẹ̀ san owó láti bẹ̀rẹ̀ kíláàsì orin ní iléèwé Babcock University, léyìí tí ó sì ti kàwé gboyè ní ọdún 2015. Gẹ́gẹ́ bí ìfẹ́ tí bàbá rẹ̀ ní sí kíkàwé gboyè rẹ̀, Davido di ìlú mọ̀ọ́ká olórin lẹ́yìn tí ó kọ orin tí ó pe àkọlé rẹ̀ ní Dámi Dúró, tí í ṣe ọ̀kan lára àwọn orin inú àwo àkọ́kọ́ rẹ̀ tí ó gbé jáde ní ọdún 2012, tó sì pè ní Ọmọ Bàbá Olówó.
Ẹ má dá mi dúró, yeah, èmi ọmọ bàbá lówó lówó, àní wọ́n fẹ́ dá mi dúró, dúró, ẹ wò wọ́n, wọ́n fẹ́ bá mi náwó, náwó. Ẹ má dá mi dúró, yeah, èmi ọmọ bàbá lówó lówó, àní wọ́n fẹ́ dá mi dúró, dúró, ẹ wò wọ́n, wọ́n fẹ́ bá mi náwó, náwó, yeah.
Lẹ́yìn èyí ni ó ti kọ ọ̀pọ̀lọpọ̀ orin tí kò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn. Àwọn orin rẹ̀ lọ́kan-ò-jọ̀kan ti gba àmì ẹ̀yẹ káàkiri orílẹ̀-èdè. Davido sì ti bá àwọn iléeṣẹ́ ọlọ́kan-ò-jọ̀kan tí wọ́n lórúkọ dòwò pọ̀ gẹ́gẹ́ bí olùpolówó ọjà wọn. Davido fẹ́ Chioma ní ìyàwó ní ọdún 2022 lẹ́yìn tí ọmọ wọn ṣe aláìsí. Àwọn méjèèjì sì ti bí ìbejì lẹ́yìn ìgbéyàwó wọn. Davido ti ní ọmọ mẹ́fà lókè èèpẹ̀. Ó jẹ́ gbajúgbajà tó ti gba àmì ẹ̀yẹ káàkiri gbogbo àgbáyé.
Forever. Ó máa la tán, ó máa gbà, ó máa kẹtàn, ìdèbè díẹ̀ ó máa ṣe tán. Say dem go feel it, dem go run it down, dem go hold it, dem go. Say dem go feel it, dem go run it down, dem go hold it, dem go. Ah, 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 ah.
David Adédèjì Adeleke Davido, ìlúmọ̀ọ́ká wa tọ̀tẹ̀ yìí.